Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn káàkiri gbogbo àgbáńlá ayé, pàápàá ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo wa pátápátá mo kí. Ìmáàmù ilẹ̀ Yorùbá, bàbá mọ̀ ló sọ nǹkan kan lónìí. Bàbá sọ nǹkan kan nípa ìrìn àjò òmìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá Nation. Ṣe wá rí, bàbá yànnàná àwọn nǹkan kan. Kódà bàbá ní ìrìn àjò yẹn ti débì kan, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi. Ẹ wo fídíò yẹn, kẹ́ ẹ wá share fídíò yìí kó dé ọ̀dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, torí ìròyìn ayọ̀ ni àti àwọn information tó lágbára kan tó wà nínú fídíò yìí. Gbogbo ọmọ Yorùbá ní kẹ́ ẹ jẹ́ kán wo fídíò yìí, gbogbo wọn pátápátá ní kẹ́ ẹ jẹ́ kán wo fídíò yìí. Ṣùgbọ́n kí n tó mú fídíò yẹn wá sójú ìwòran yín, gbogbo ẹni tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ tiyín náà rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà Tẹlifíṣàn, ẹ mo kẹ́yìn náà káàbọ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ́ gbádùn ìkànnì yìí sí lójoojúmọ́, ẹ mọ́ gbàgbé subscribe button, ẹ tẹ̀ ẹ́, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Bákan náà, notification button kan bẹ lẹ́gbẹ̀ẹ́, atanilólobó nìyẹn, ìyẹn ní ó mọ̀ tayín lólobó pé àwọn fídíò tó tó míì o, ó tún ti balẹ̀ sórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ láì wá fàkókò ṣòfò, ẹ jẹ́ ń pé bàbá ìmọ̀ọ́mù wọlé àti àwọn tí wọ́n jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, kẹ́ wá ṣe kíni, kẹ́ wá gbọ́ pàpàǹbarì. Ó yá, bàbá ìmọ̀ọ́mù, ó yá o.
Bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá káfàtà jákèjádò àgbáyé. So màá fẹ́ kí ẹ rójú bàbá, màá dẹ̀ fẹ́ kí ẹ rí ojú bíṣọ̀bù wa náà lórí ìgbòkègbodò wípé ìlérí Olúwa lórí ilẹ̀ Yorùbá, kò sí ohun tó máa dá dúró.
Ẹ kúṣẹ́ o. Mo kí gbogbo ọmọ Yorùbá o ní ìlú Áfíríkà. Tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà, àwọn ò sí ń bẹ̀, Áfíríkà làwa wà. So Áfíríkà ní continent, about 53 country tó wà láfíríkà. So Yorùbá Nation náà ti darapọ̀, a fi di 54 country ní ìlú Áfíríkà. So bá ibi tá à ń lọ jìnnà, ibi tá à ń yà lọ́pọ̀. Ọ̀rọ̀ Yorùbá Nation, ó gba ẹ̀kọ́, ó sì gba làákàyè, ó sì gba ìmọ̀ràn, torí pé téèyàn bá fẹ́ gba ìjọba àbí téèyàn bá fẹ́ ṣe àṣeyọrí lérí freedom fighter, so àwọn kan mẹ́ta kan wà tẹ́ bá kọ́ tẹ́ gbọ́dọ̀ ní ní orílẹ̀-èdè. Àkọ́kọ́ ńbẹ̀ náà ni pé tẹ́ bá kọ́ fẹ́ gba òmìnira, tí ò bá ti ní pé bóyá ẹ̀ tẹ̀jà sílẹ̀, ìlú tí máa ń jẹ́ kí wọ́n jagun tí wọ́n máa fi ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, ìlú tí wọ́n bá ti ń ja ogun lẹ́yìn ìlú òní máa ń fà pé kí wọ́n máa tẹ̀jẹ̀ sílẹ̀. But ìran Yorùbá, a kì í ṣe ẹlẹ́yìn tí ẹ̀yà tí máa ń pààyàn. Ìran Yorùbá, a kì í ṣe alákatakítí ẹ̀sìn. Ìmọ̀ Yorùbá àti sẹ́ni tí mọ̀ pé inú yàn máa dùn pé ká máa dúyàn lọ́bẹ. So therefore, ọ̀nà wo la lè gbé kíní ìgbà tí àlàáfíà fi lè jọba? Òun náà ni pé àwọn tí wọ́n colonize Nàìjíríà láti United Nations àti British, so ká jẹ́ kí lẹ́tà ọ̀dọ́dọ̀ wọn. So ìdí rẹ̀ tí èmi náà fi ṣagbátẹrù the only Yorùbá, the Book of Oòduà, 1,200 pages. So this is so káwọn British government àtàwọn France àtàwọn Saudi Arabia, ibi tí wọ́n colonize ẹ̀sìn, kó fi mọ̀ pé àwa Yorùbá o, àṣetán láti lọ. So nínú wa o, ààrẹ ni tó gbọ́ èdè mẹ́rin. So mo gbọ́ èdè Lárúbáwá, mo gbọ́ France, mo gbọ́ English, mo tún gbọ́ Yorùbá. So láti lè fi kó fi lè mọ̀ pé ìmọ̀ ìran Yorùbá, a kì í ṣe ọ̀dẹ̀. Ìran Yorùbá, a kì í ṣe ẹni pé báyà wọ́n kàlẹ́ kó alẹ́ rí, ṣùgbọ́n a kì í fẹ́ ẹ̀tà ẹ̀jẹ̀ sílẹ̀ ni o. So but àwọn owó lọ́wọ́ á kù tá a lè máa tún máa bá ṣe láàrin wa, ò ní pé Christian tó wà láàrin wa, ká gbára wa mú. Muslim tó wà láàrin wa, ká gbára wa mú. Ẹlẹ́sìn àbáláyé tó wà láàrin wa, ká gbára wa mú. So àwa kì í jàjẹ́ ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Àwa kì í sọ pé ìran kan ọ̀dà, ìran kan ọ̀dà, rárá o. Gbogbo náà lójú fà tẹ́ pé àwọn ìran Fúlàní tí wọ́n fi kó sọ́dọ̀ wa tó fi rí wa wọ̀, torí pé ìran Yorùbá ń kọ́ a máa ń gba àlejò. So àìsí fi ara ní èèyàn. Ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ ọmọ Yorùbá kan kó wá lọ sí Kaduna, bọ́ lọ sí Àbújá, kó máa bá wọn jà sílẹ̀, kó máa lóun lòun níbi kíní kan. Ẹ̀ lè gbọ́ ọmọ Yorùbá torí pé àyè tójú bọ ibi tí èè bá ṣe nǹkan wa. But àwọn bí so wọ́n fẹ́ máa tójú bọ nǹkan tí èè bá ṣe nǹkan. Ìdí rẹ̀ tá a fi kọ lẹ́tà sí àgbáyé pé a ṣetán láti lọ. So tó kọ́ ló pé leader Yorùbá jáde náà ní Professor Banji Akíntóyè, 2019 August 21, ìpè ẹ̀ta yẹn leader Yorùbá ni láti ń ṣiṣẹ́ Yorùbá Nation lábẹ́lẹ̀, tá a ti ń pe àwọn èèyàn jọ ìpè ọ̀nà wo la lè máa fi hùwà tí ò fi ní síjà láàrin wa, ọ̀nà wo la fi lè máa hùwà tá a máa fi gbádùn láàrin wa. So Yorùbá Nation kọ́ o, lọ́dún yìí la máa gbà á. So 2022 a máa gba Yorùbá Nation láì nídìí ìjà, torí pé nǹkan tá à ń bá lọ, Ọlọ́run ti fi hàn wá pé ibi tá à ń lọ rèé. So a dẹ̀ nídìí láti bẹ́ẹ̀ nìkan jà, a ní láti bú ọba, A ní láti bújòyè, a ní láti sọ pé kíní kan sọ, a ní láti bà tẹnìkan jẹ́ kò tó pa débi. But bọ́ọ̀lù àṣẹ nídìí, a nídìí adilatin akiliyatin matikiyati. Àwọn tó fẹ́ lead Yorùbá nation kọjá ní tí èrì rẹ̀ pé. That's qualification of the leader. A leader must be intelligent. A leader must be a patient. Aṣíwájú ò gbọ́dọ̀ máa bínú. Aṣíwájú ò gbọ́dọ̀ máa sọ pé ẹnìkan yìí ṣe tòun. Wọ́n tó bá fẹ́ jẹ́ aṣíwájú orí ibì kan, kọ́ máa sọ pé ẹnìkan, "Mùsùlùmí lèmi o, mọ́sálásí lèmi lọ, èmi ọmọ àwọn Kìrìsìtẹ́nì rí o." Rárá rárá o. Tó bá ti sọ báyìí, you are not a leader. So leader gbọ́dọ̀ kọ́ everybody mára. So ọkọ̀ ọmọdé mára, ọkọ̀ àgbàlagbà mára, so that ibi tẹ́ ẹ̀ ń lọ, àdúrà ọmọ kékeré, àdúrà àgbà, àwa aràn kálukú wa, so that a tètè délẹ̀ lérí. So lónìí, Thursday on 16 2000 May, June 2022, so ó dù kíkiri báyìí títí tá a fi wọ September. September náà ni green light wa pẹ̀lú àṣepọ̀ wa àtàwọn ìran Saudi Arabia. So àṣepọ̀ wa pẹ̀lú àwọn United Nations, àtàṣepọ̀ wa pẹ̀lú àwọn British, àtàṣepọ̀ wa pẹ̀lú àwọn France. So gbogbo èyí náà làwọn náà ní connection sí tá a ṣe lábọ̀. Tèmi kì í pariwo, ká máa pariwo síta pé, "Ah, mo ti ṣe báyìí." No, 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 mo ti ṣe báyìí, no, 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 no. Àníláriwo kára mọ́ tó jẹ́jẹ̀jẹ́. Ẹ rí i pé gbogbo àwọn tó ń ṣe agitation tó jágbàlagbà, èmi nìkan mo wà Nàìjíríà, torí pé mò ń tò through constitution, òfin. What is criminal investigation body? So we are working to our law, we are working on selection. So ohun tí máa commit, tí wọ́n fi máa béèrè lọ́wọ́ mi, mi ní commit rẹ̀. So that's a gbọ́dọ̀ working to our law and working on selection. The most criminal case against the federal government in Nigeria today is Boko Haram. So nǹkan tí federal government bá against nínú òfin, ẹ jẹ́ ká máa bá wọn tẹ̀lé òfin yẹn, so that a ní kọlù òfin wọn dépò tó máa fi lé wa kí. So a ní kọlù òfin wọn dépò tó máa fi máa sọ pé àwọn fẹ́ destroy nǹkan wa. A ní kọlù òfin wọn dépò tó fi àdúgbò fẹ́ bà nǹkan wa jẹ́. So therefore, a gbọ́dọ̀ pay and standard to bring all our people together to cooperate with and regulation to defend our Yoruba nation. We must not do anything that to bring another war. So irú èyí tó ń ṣẹlẹ̀ ní Ondo State, so tẹ̀sí àwọn ò ní sọ fún àwọn mùsùlùmí yí pé ẹ lọ́ mọ bá Kírísítẹ́nì jà. Kìrìsìtẹ́nì ló sì ní sọ fún àwọn èèyàn tí wọ́n pé ẹ lọ́ mọ bá àwọn ẹlẹ́sìn àbálẹ́jà. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ńlẹ̀ Yorùbá, ojú kan náà la dúró sí, a kì í jà. But bóò ló wọ́n ṣe wá rí pé wọ́n á wọ̀ ìlú Ọ̀wọ̀ tí wọ́n wá ń pa èèyàn bíi 50 something nílùú Ọ̀wọ̀. So ní túmọ̀ sí pé kì í ṣe pé mùsùlùmí Yorùbá ló lọ attack ìlú Ọ̀wọ̀, kì í ṣe pé ẹlẹ́sìn àbáláyé ló lọ attack ìlú Ọ̀wọ̀. So ní túmọ̀ sí pé àwọn alákatakítí ẹ̀sìn tán wá tá a mọ̀ wọ́n, àwọn náà la attack ìlú Ọ̀wọ̀. So that a fẹ́ rọ gbogbo ẹ̀yin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn àbáláyé pé kì í ṣe ìran wa là ń pààyàn o, kì í ṣe ìran wa là ń dá wa là ntí ọmọ wa Chief Sunday Igboho tó ń pariwo rèé o. Lójú ó dàbí pé wọ́n ní lágbájá ò ní àṣejù, ó ló mọ̀ ní àsọtẹ́lẹ̀. Ìtò ń pariwo náà ni pé ẹ̀ ń pa èèyàn mi, ẹ̀ ń pe èèyàn mi, ẹ̀ ń pe èèyàn mi, mi ò fẹ́ kẹ́ ẹ máa pa àwọn èèyàn mi mọ́. Ẹ wo tán wá ṣe fún un ní January last year, 2021. Wọ́n destroy ilé Chief Sunday Igboho, wọ́n bàjẹ́. After àgbà yẹn, wọ́n tún dúró tó bí oṣù 6, wọ́n tún lọ attack ilé ẹ̀. So tẹ̀sí wọ́n bà ilé ẹ̀ jẹ́, about billions wọ́n bàjẹ́ ilé ẹ̀, gbogbo àwọn mọ́tò wọ́n bàjẹ́. So bọ́ọ̀lù ọ̀run sì wá dáa tó jẹ́ lákìkanjú, kò fi Yorùbá nation lẹ̀ o. Kò dẹ̀ síjọba Nàìjíríà tí ó gbowó fún tí ó dá wọn lóhùn, kò ní dẹ́nibọ̀dì lóhùn, torí pé mo trust ẹ̀, kì í ṣe ẹnìkan tí máa gbàbọ̀dì fún ìran Yorùbá. So Chief Sunday Igboho, Ọlọ́run bá mi sọ nílùú Kútọ́nù tó wà. So ẹ̀yin èèyàn, ẹ sinmi à ń visit rẹ̀, torí pé ibi à ń visit yẹn lẹ́nu mi ò ti pọ́ǹtì ilé tí bá ń gbẹ́ ní Kútọ́nù. Ẹ fi ilẹ̀ jẹ́ kọ́ra máa bá ṣe èmi ayé rẹ̀ lọ. Kì í ṣe pé kéèyàn máa lọ pòrí yẹn ní Kútọ́nù nífẹ̀ẹ́. So tẹ̀sìn ìfẹ́ kí yẹn o, ẹ ká máa lọ Kútọ́nù, èmi náà fẹ́ lọ kí Chief Sunday Igboho, mo fẹ́ lọ yàrá o. Èèyàn kífẹ́ tó bá nífẹ̀ẹ́ èèyàn kò ní pariwo kó tó di pé ó jáde. Mo lọ sí rally lẹ́kọ̀ọ́ ní embassy Benin Republic, ẹ̀ẹ̀mejì ni mo lọ sí rally. Mo lọ sí ní Òṣogbo ní court lẹ́ẹ̀mejì. Mo lọ sí kóòtù Chief Sunday Igboho nìbàdàn lẹ́ẹ̀mẹ́rin tó fi win. Mo lọ sí ìlú rẹ̀ nílùú Ìgbòho, mo lọ bá mọ̀mí rẹ̀, mo lọ wo gbogbo àwọn ẹbí. So mo lọ sí Kútọ́nù lẹ́ẹ̀mẹ́fà. So nǹkan pè nífẹ̀ẹ́ kí Sunday Igboho gé jáde síta tí mo fi ń lọ káàkiri. So kì í wá sí pé gbàtọ́ wá jáde kí màá pọ̀ ní Kútọ́nù pé àkọ́mọ́ àpá mo fẹ́ràn rẹ̀. No, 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 no. Tó bá fẹ́ràn yẹn mọ́ní abàṣe á àkísára mi ń sìkìrì o ò ní máa ṣàfihàn bíi pé nǹkan tí mo ṣe ní. So that ẹ̀yin tẹ́ ẹ̀ lọ visit Chief Sunday Igboho, ẹ má pọ́ǹtì ilé rẹ̀ fáwọn DSS, ẹ sì má lọ pọ́ǹtì rẹ̀. Ẹ stop à ń ṣèrìn àjò kárí mi. So ṣe sì ká máa lọ pé ibi tó ń gbé nìtẹ́ máa lọ pọ́ǹtì, ẹ fi ilẹ̀.
Títí tí Ọlọ́run fi ní ká gba Yorùbá Nation, torí Yorùbá Nation là ń retí, kì í ṣe pé à ń fi sí tìyàn. So sì kí iṣẹ́ wọn máa lọ lọ́dà grand, kí iṣẹ́ wọn máa lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. So kí a sì fọ gbéra wa mú. So tí sì kí gbogbo nǹkan sì rọrùn, ká sì dé ibi tá à ń lọ, torí pé ibi tá à ń lọ ńkọ́ o, ibi tá ẹkún sáyẹ̀nsì wọ́n ti sáyìn fún wa. Ibi tẹ́mi mọ̀, ibi tẹ́mi lágbára sí, òun náà ní Saudi Arabia, àwọn Kuwait, àwọn Iraq, Iran tá a ní àwọn èèyàn sí, lẹ́tà wa ti débẹ̀. Ibi tí mo sì mọ̀ èèyàn sí ní France, lẹ́tà wa ti débẹ̀. So British, àwọn Queen Elizabeth of England tó tẹ̀sí tó jẹ́ ìran wa, ọ̀rọ̀ wa ti débẹ̀. United Nations, ọ̀rọ̀ wa ti débẹ̀. So ara ń ṣe pẹ̀lú làákàyè, pẹ̀lú tó sódà lágbára Ọlọ́run kọ́ o, Yorùbá Nation á débẹ̀, a sì ti débẹ̀. So kára máa gbára wa mú pẹ̀lú ìfẹ́, kágbára wa mú pẹ̀lú òdodo. So lágbára Ọlọ́run, àti Chief Sunday Igboho àti gbogbo àwọn tó wà nílùú Kútọ́nù, Ọlọ́run bá wa sọ wọn níbẹ̀ yìí. So ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ẹ má gbàbọ̀dè fún wọn lọ́hùn o. Tẹ́wàá dọ́gbọ́n mú yàn lọ́wọ́ lẹ́yìn, tẹ́ máa pọ́ǹtì ibi tán bá ń gbé, tẹ́ máa sọ pé ẹ̀ka lọ ọmọ ibi tán ń gbé, tẹ́ máa lọ pọ́ǹtì ẹ̀ ń Kútọ́nù ẹ̀yin nu. Gbogbo ẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ fún wọn tó dalẹ̀ Yorùbá, ẹ̀wọ̀n tó ń nu Ọlọ́run nu. So this why so ẹ fi wọ́n lẹ̀ ibi tán wà ń Kútọ́nù, kọ́ra máa sinmi ìgbésí ayé wọn. Ẹ má tún lọ kó wàhálà bá wọn lọ́hùn mọ́. Ìtàn pè ní Yorùbá aburú púpọ̀. So láti mọ bí èmi ń tèmi o, ibi tèmi ń gbé lọrin, mi ò pátí o. So this is mo wà ní Lọrin ìwẹ̀ mo sì ń gbé. So ẹ tó bá sì fẹ́ wá mi wá, mo mọ̀ torí pé o tiẹ̀ lé wọlé mi lẹ́kùn tó máa gbé aburú bọ̀ tí aburú ò ní bọ́ ń tọ̀ lójú ọ̀nà. Ọ̀rọ̀ ti kọjá ẹlẹ́fọ̀ọ́ lẹ́jọ́. Èmi wà Nàìjíríà ń tèmi o. So this is gẹ́gẹ́ bí chief mọ̀gbìlẹ̀ Yorùbá, mo wà Nàìjíríà ń tèmi, but àwọn tó wà ń Kútọ́nù, ẹ má lọ ní wọn lára, ẹ má lọ fi àwọn DSS máa pọ́ǹtì ilé wọn, ẹ má máa fa àwọn ọlọ́pàá lọ pọ́ǹtì ilé wọn. Tẹ́ bá pa ibi tán ń gbére, ibi tán ń gbére, ibi tán ń gbére, tẹ́ bá fi sí jàǹbá. So látàgbára Ọlọ́run kọ́, àádélẹ̀ lérí o, àádélẹ̀ agbára o. So Yorùbá, Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àtẹlẹsẹ̀ àbáláyé, kò síjà láàrin wa o. Nítorí ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀, ìtọ́ba wa nu jẹ́ ni. Lágbára ọlọ́ọ̀bá akẹgbà wọn tó lọ, a sì ní irú ẹ̀mọ́lẹ̀ Yorùbá. Ẹ ṣeun gan o.
Ẹ ṣe gan, daddy. Láì fi àsìkò ṣòfò, ẹ ṣeun gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá tí kì í ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe dúró ti àwọn bàbá tó fi sọ̀rọ̀ tán. Ẹ bá wa tẹ love and like, ẹ bá wa share ẹ. Media TV Egon Pan Africa, ẹ bá wa follow ẹ. A fẹ́ kí àwọn bíṣọ̀bù wa káwọn náà bá wa sọ̀rọ̀ ìṣẹ́jú 2 àti lẹ́nujọ́ méjì mẹ́ta táwọn náà bá wa tẹsẹ̀ bọ ìrìn àjò yìí, ohun táwọn náà rí àti ibi tó ti gbé iṣẹ́ yìí dé. Daddy, you are welcome, sir.
Yorùbá Nation.
No going back.
No No going back.
Yorùbá Nation. Orúkọ mi ni Bishop Oyemade Macaulay láti Wesley Synod International Mission, tí mo dẹ̀ tún jẹ́ National Coordinator, Interreligious Association for Peace and Development, lábẹ́ Universal Peace Federation, a United Nations NGO. Ohun tí mo rí sí ọ̀rọ̀ yìí ni wípé àwọn bàbá wa ti sọ̀rọ̀ síwájú, wọ́n dẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọ́n dẹ̀ ti advice wa lórí ìwà ọmọlúàbí èyí tó jẹ́ ti Yorùbá tá a mọ̀ Yorùbá mọ́. Òun ni wípé ẹ má jẹ́ kí a máa rí àwọn àgbàlagbà fín, ẹ má jẹ́ kí a máa bú ọba. Nílẹ̀ Yorùbá, wọn ò kí ń bú ọba. Lọ́wọ́lọ́wọ́ mo wà nílùú Yíbò níbi tí mo ti ń serve. Àwọn Yíbò máa ń sọ fún mi pé nǹkan kan táwọn like nínú ọ̀rọ̀ Yorùbá ni wípé Yorùbá ní respect fún àwọn tó jẹ́ elders wọn, tó jẹ́ àgbàlagbà, tó jẹ́ àgbàlagbà. Yorùbá ní respect fún àwọn àgbàlagbà wọn, pé tí Yorùbá bá jí láàárọ̀, àwọn ni àwọn máa ń rí tó máa ń dọ̀bálẹ̀, tó máa ń kí àwọn òbí wọn. Yorùbá ò dẹ̀ kí ń gbó chief àbí ọba lẹ́nu ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní ó jẹ́ nǹkan tó dùn mọ́ àwọn nínú lọ́pọ̀lọpọ̀. Ní ilẹ̀ Ìgbò, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Tí chief àbọ̀bá wọn bá sọ̀rọ̀, wọ́n lè fi pa pé "Get out" àbí kí ló ń sọ nǹkan kan pọ́n ní. But àṣà yẹn ní àṣà Yorùbá, wọ́n láwọn rí i, àwọn dẹ̀ fẹ́ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ wípé àwọn ọ̀dọ́ ti wà ní ìsìn, wọ́n fẹ́ máa rí àwọn àgbàlagbà fín, wọ́n fẹ́ máa rí àwọn ọba fín, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀? Ẹnikẹ́ni àbí àgbàlagbà tó bá ṣe nǹkan tí ò dáa, ìwé mímọ́ sọ fún àwa tá a jẹ́ akẹ́kọ̀ọ́ ìwé mímọ́ wípé kí a gbà wọ́n níyànjú, ní pé kí ṣe pé a lè bá àgbàlagbà wí, ṣùgbọ́n a lè gbà wọ́n níyànjú. A ní right láti ó ní ẹni tó bá bú àgbàlagbà, ìwé mímọ́ ní bọ̀wọ̀ fún ìyá àti bàbá rẹ kí ọjọ́ Rẹ kó lè pẹ́ lórí ilẹ̀ ayé tí Ọlọ́run fi fún ọ.
kí ọjọ́ rẹ kí ó lè pẹ́. Bẹ́ẹ̀ni.
Ìyá àti bàbá tó bí ẹnì kankan o, gbogbo àwọn àgbàlagbà ni wọ́n sọ.
Ẹnikẹ́ni tó bá jù ọ́
Tó bá bọ̀wọ̀ fàgbàlagbà, á fi ọjọ́ kún ọjọ́ ayé ẹ̀.
Irú bí bàbá
Ìmáàmù wa ti ṣàlàyé ẹ̀ síwájú. Mo tó wá ń fi kún báyìí wípé a ti gbéra nísìnyí o, a ti dìde, a dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní káàkiri. Mo dọ́dọ̀ bàbá wa Yẹmí Fáròǹbí lánàá nílùú Ìbàdàn. Òdú ni wọ́n, wọ̀n kì í ṣàìmọ̀ fún olóko. Gbogbo yín lẹ mọ̀ Professor Yẹmí Fáròǹbí gẹ́gẹ́ bí aṣáájú ọmọ Oòduà ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí aṣáájú Oòduà. Gbogbo wa la mọ̀ wọ́n pátápátá. Ẹni ọlọ́pọlọ pípé ni wọ́n. Àwọn àgbàlagbà journalist dẹ̀ nìyẹn, tó jẹ́ pé journalism ọwọ́ wọn láti bá. Àwọn tẹ́lẹ̀ máa fi bàbá Yẹmí Fáròǹbí wé àwọn bàbá Jákàndé in journalism, àwọn Bísí Adébánjọ in journalism, àwọn tẹ́lẹ̀ máa fi wọ́n wé nìyẹn. Now, wọ́n ṣàlàyé fún wa wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó kan gbogbo wa ni. Ọ̀rọ̀ yóò ṣe ẹ̀yà ẹlẹ́yàmẹ̀yà o, nítorí wípé bí àwọn bàbá wa Imam Ìlọrin ṣe sọ síwájú, àti ẹlẹ́sìn mùsùlùmí o, àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì o, àti ẹlẹ́sìn àbáláyé o, pé gbogbo wa jọ wọnú ara wa ni. Nínú ìdílé kọ̀ọ̀kan ló ti máa rí ẹ̀yà kọ̀ọ̀kan tó ń sin ẹ̀sìn yìí ní ilẹ̀ Yorùbá. Nǹkan tí wọ́n ń pè ní Yorùbá nìyẹn. Yorùbá ò kì í ta àlejò nù, wọn ò kì í sọ pé bo làlejò ti wá. Àwa ọmọ Yorùbá a ní kinní kan, ẹnikẹ́ni tó bá bí ní agbègbè àbí tó bá bí ní ibikíbi tí Yorùbá ń gbé, ẹ̀gbọ́n àtàbúrò la mọ̀ra wa sí. Tá bá pàdé wa lẹ́yìn ara wa lókè òkun, tí aṣọ tó bá wọ̀, tó bá wọ̀ bùbá àti ṣòkòtò, tó wọ agbádá, tí mo dẹ̀ rí pé eléyìí tó wọ̀ yìí ó bá àṣà Yorùbá mu, kí á ló máa bẹ̀ ẹ̀gbọ́n mi àbí kémi náà di àbúrò ẹ̀. Irú àwọn ìwà ìrẹ̀lẹ̀ báyìí, irú àwọn ìwà ọmọlúàbí báyìí ní bàbá wa yìí ń sọ, Chief Imam Ìlọrin, pé a lè fi gba Yorùbá Nation. Kì í ṣe ìwà jàgídíjàgan àbí ìwà jàǹdùkú tá a máa máa bú àwọn èèyàn tá a bá máa. Ẹ jẹ́ kí gbogbo àfọwọ́sowọ́pọ̀. Ẹ wo bàbá wa yìí, ẹlẹ́sìn mùsùlùmí ni wọ́n jẹ́. Ní ìsìn, wọ́n ń gbéra wọn lọ sílùú Ọ̀wọ̀. Ó dẹ̀ nípa tán ti kó lórí ìṣẹ̀lẹ̀ látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, láti nǹkan bíi 2 weeks ago, 2 Sundays ago tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ó nípa tán ti kó ní orí ìṣẹ̀lẹ̀ yìí. Tí ò bá sì fẹ́ ni, ṣé wọ́n á tún gbéra láti ìlú Ìlọrin láti lọ pẹ̀tù sí aáwọ̀ yẹn, láti rí i pé yìí tó ń ṣe ọ̀la 17th of June 2022 tí wọ́n fẹ́ sin àwọn tí wọ́n dẹ̀mí wọn légbodò níbẹ̀, wọ́n á tún gbéra, wọ́n á tún lọ join wọn níbẹ̀ again láti pẹ̀tù sí àwọn tó ń gbé ibẹ̀ yẹn nínú, láti pẹ̀tù sí àwọn youth tó wà ń bẹ̀ nínú, torí Àtàwọn Christian tó wà ń bẹ̀ nínú, nítorí pé wọ́n ní inú ń bí àwọn ọ̀dọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
àwọn Kìrìsìtẹ́nì.
Ṣùgbọ́n àwọn bàbá ní àwọn gbọ́dọ̀ débẹ̀ láti ṣàlàyé pé kì í ṣe mùsùlùmí ló rán àwọn wọ̀nyí níṣẹ́ o, wọ́n ń ṣe mùsùlùmí o.
Mùsùlùmí ò ń pààyàn.
Orí mùsùlùmí ò Bẹ́ẹ̀ ni.
mẹ́jẹ̀.
Mùsùlùmí Yorùbá.
Mùsùlùmí Yorùbá o.
Wọ́n mú ẹ̀jẹ̀, wọ́n ń pààyàn. Àwọn oníṣẹ́ láabi, àwọn amòòkùnṣèkà yìí, àwọn ni wọ́n wá tí wọ́n wá ṣe àwọn nǹkan wọ̀nyí.
Àwọn Fúlàní, àwọn bòròró.
Mo dẹ̀ ní ìdánilójú pé tí wọ́n bá rí wọn gẹ́gẹ́ bí aṣáájú ẹ̀sìn ní Ọ̀wọ̀, mo ní sure pé Inú wọn á yọ sí gbogbo wa pátápátá.
Inú wọn á yọ.
Kò ní sí pé a fẹ́ retaliate, a fẹ́ lọ gbẹ̀san, kò ní sí gbẹ̀san níbi kankan.
Pé ká lọ ká àwọn Central Mosque.
Kìrìsìtẹ́nì fẹ́ lọ ká àwọn Kìnní mọ́ Central Mosque pé kí wọ́n ṣe wọ́n lọ́ṣẹ́, kò ní sí gbogbo yẹn. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ wá ni, ẹ jẹ́ ká fi làákàyè ká fi ṣiṣẹ́ yìí. Ẹ jẹ́ ká fi làákàyè àtẹ̀gbọ́n ṣiṣẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́
Àpótí ẹ̀rí.
Àpótí ẹ̀rí, wòlíì wa tóun náà ń ṣe akitiyan lọ́sàn-án lóru. Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Wọn ò fi wá lọ́rùn sílẹ̀ o. Gbogbo ibi tá a bá wà ní wọ́n ń wá wa dé. Wọ́n ṣe ń wọ́ wa kiri nìyẹn. Wọ́n tún ti wọ́ wa wá sí ìlú Ìlọrin báyìí láti bá wọn bàbá wa Chief Imam.
Yorùbá nation, no going back. Yorùbá nation,
no going back.
Yorùbá nation, no going back. Àmì mẹ́ta mẹ́ta.
Àmín, àmín, àmín. So àwọn daddy ti fàṣẹ sí, a fẹ́ máa tẹ̀síwájú nìyẹn. So ní kúkúrú, ohun tó sọ jù ní wípé Kí ni nǹkan tí a ṣe sílẹ̀ Yorùbá? Ṣé àwọn oko wa la lọ tún ṣe ni? Ṣé àwọn ọmọ wa tó jẹ́ pé ọdẹ la empower ni? Ṣé àwọn nǹkan ọ̀gbìn wa la bójútó ni? Ẹgbẹ́ cooperative, ẹgbẹ́ eléso, ẹgbẹ́ olóúnjẹ, ẹgbẹ́ hairdresser, ẹgbẹ́ tailor, àwọn tó ń wọ̀kadà, àwọn tó ń wa mọ́tò nílẹ̀ Yorùbá, ṣé àwọn là ń bójútó ni, àbí ṣe là ń bára wa jà, àbí ṣe là ń bú àwọn àgbà, àbí nǹkan táwa yàn láàyò ní kákan máa ṣe jàgídíjàgan? Wípé ká bójútó ilé, ká tún lè ṣe, ká ní company. Gbogbo àwọn igbó tó digbó lè ní orílẹ̀ ìlú kan ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, but àwọn èèyàn ti kóra wọn kó ń bẹ̀, so ló fi di pé àwọn people yẹn bí tó ti ń rìn kiri inú igbó lọ́ fi ráàyè lọ tàbá síbẹ̀. Tó bá di pé àwọn onílé dé, wọ́n á sá lọ. Àsìkò lélẹ́yìí tá a máa sọ̀kalẹ̀ wá sílé pẹ̀lú ìrẹ̀lẹ̀ láti wá tún ilé wa ṣe. Ẹni bá lóun fẹ́ ta wá láyà, ó kú Ọlọ́run, ó kú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ti lọ, tó sì ń bẹ, tí ó dẹ̀ tó sì máa wà. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Akọrin láti Nazareth Àpótí Ẹ̀rí. A ó tún máa padà ríra láyọ̀. Ẹ ṣé o, ẹ bá wa ṣí àyẹ̀jẹ́ ó lọ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.